Kábíyèsí o. Mo ṣe kábíyèsí forí adé. Ọdún 10 tọ́ba wa ti gbadé, ọba ti gbadé, eku ń ké bí eku, ẹyẹ gbogbo ń dún bí ẹyẹ. Àsìkò ọba Kírìmísì jọba, èèyàn ń fọ̀n bí èèyàn. The Orí Adé of Georgia. Ẹ wo arẹwà ọkùnrin bó ṣe gbàṣà ìbílẹ̀ dání. Láti ilé lọ́ba ti kó ẹ̀ṣọ́ ròde. Inú agbádá ńlá tọ́ba ti ń jójú ọ̀la riyẹriyẹ. Ọdún 2010 ní àsìkò ọ̀hún tí ọmọ Akínrìnmísìn gbadé tí gbogbo Amẹ́ríkà ń mì tìtìtì. Mo rántí wípé ọba Olúgbò ti gbò nípínlẹ̀ Ondo ló gbadé lọ́ba lórí. Ọba gbọ̀pá àṣẹ, ìlú ń ró kẹ́kẹ́kẹ́. Gbẹ̀dú sọ láàfin rẹ̀, gbogbo ọmọ aládé tí wọ́n ń bẹ níbẹ̀ ni wọ́n jọ ń ṣe ọba kú oríire. Àsìkò tí ọba Ṣọlá gbọ̀pá àṣẹ ọ̀hún, gbogbo Amẹ́ríkà ló mì tìtìtì. Olórí Ọmọníyì, ẹ kú ìtọ́jú ọba wa o. Àwọn ọmọ ọba ń bẹ láàfin ìrọ̀rùn, gbogbo wọn ń jayé ọlọ́ba lórí ìtẹ́ àwọn bàbá wọn. Orí adé àkọ́kọ́ ní gbogbo Georgia lórílẹ̀. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ níbẹ̀, wọn ò lè gbàgbé ọjọ́ ayẹyẹ. Ẹyẹ ń fò lókè, gbogbo òlú rán kẹ́kẹ́kẹ́. Àwọn obìnrin dirí ọ̀wẹ́rẹ́, gbogbo olóyè ló lò lẹ̀kẹ̀ oyè. Ohun gbogbo ló ń lọ bó ṣe tọ́ bó ṣe yẹ. Ilẹ̀ Yorùbá ti kú òní tàtẹ̀yìn wá, wọ́n tún ti mú ohun gbogbo bọ̀ sípò. Lọ́dún 2010 ló ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà, ní Georgia ló gbé wáyé. Gbogbo ará ilé, gbogbo ará oko, gbogbo èrò ìlú àtèrò gbòòrò, gbogbo wọn ni wọ́n péjọ tí wọ́n wá bá ọba orí adé ṣayẹyẹ. Ọmọ Akínrìnmísìn gbadé, ó dáa fọlórí, ó dáa fún gbogbo ọmọ ìlú ẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kí n káwọn ọmọ ọba láàfin ọba Ṣọlá Junior, Kẹ́lí, Kẹ́mi pẹ̀lú Káyọ̀dé. Ayé ọba dára láàfin, àwọn ọmọ Akínrìnmísìn ń ṣe rere. Ìlú Georgia kò ní bàjẹ́, ayé á dára fọba délẹ̀délẹ̀. Gbogbo àwọn olóyè ọba ní Georgia: olóyè Saheed Aṣọ̀gbọ̀n, Ọ̀túnbani Lukman Ayinde Balógun, Emmanuel Onílẹ̀ Aṣípa, Adébọ̀wálé Adédèjì Báṣọ̀run, Isiaq Oyèbádé Bọ́bagúnwà ọba nìyẹn, Azeem Adébọ̀wálé Atúnlùṣe, Adé Bọ́lájí Lakéwéjẹ. Gbogbo wọn pátápátá ni wọ́n ń bọ́ba ṣe, tí wọ́n ń bọ́ba lọ, bọ́ba bọ̀, bọ́ba mójútó ọ̀rọ̀ àti ṣèlú káyé ọmọ Yorùbá ó lè dùn dùn dùn. Fún mi Amúnẹ́, ìyá aláṣẹ Nana Àwa torí ọlá ìyálájé, Jagaban of Georgia, Ọmọwùmí Akínsànyà, IMC tiwa níyálòde, gbogbo wọn pátá ni wọ́n ń kí ọba wọn. Adé apẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba, ìlùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́. Orí adé ti gbogbo Georgia ti ń ṣàyè àgbà. Orí adé of Georgia, gbogbo ayé ló ń fẹ́, ìlú fẹ́ lóye, òsì fìwà tó tọ́ gorí ìtẹ́. Orí adé àkọ́kọ́ Akínrìnmísìn, ààfin rẹ̀ àtòrò, ayé ayé tẹ̀bí tará, ìlú kò ní bàjẹ́, ìlú Yorùbá tòrò jìnnàjìnnà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá wà lókè òkun, ẹ pamọ́ pọ̀. Ọ̀pọ̀ eṣú ló máa ń yagi lóko, ọ̀pọ̀ òjò ló máa ń yí padà tí ó dọ̀gbàrá. Mo ṣe bí ọ̀pọ̀ gbàrá ló máa ń dodò nígbà gbogbo. Ọ̀pọ̀ odò ní sẹ́rí padà tí ròkun. Ìmọ̀tẹ́ ẹ bá kó papọ̀ ní ó ṣàyè àgbà. Àti péjọ ìbá lé fún yànde góńgó tó bá jẹ́ pé níṣe ni wọ́n máa ń kọ̀wọ́ rìn nígbó, kí ọ̀ká ó síwájú, kí paramọ́lẹ̀ ó tẹ̀lé, kí mọ́nàmọ́ná ó yanu dẹ́dẹ́dẹ́ kó má bá wọn lọ, kí ṣèbí àti àgbà òjò lá máa wá wọ́rùrù bọ̀ lẹ́yìn. Ẹ gbọ́, ta lẹni tí ó kò yà tó máa dúró gbégi sọ́pọ̀ ejò nígbó? Gbogbo ọmọ Yorùbá, àìrìnpọ̀ wa ń ló máa ń fara ni wá níbikíbi. Ẹ fìbà forí adé, ẹ ṣèpàdé pọ̀, ẹ ṣètò tó mọ́yán lórí, ẹ jẹ́ kórúkọ Yorùbá ó túbọ̀ gòkè. Ọba Kírìmísìn, orí adé of Georgia, Ṣọlá, ò ní tètè kú nítorí pé ó wúlò fúnlẹ̀ bàbá wa. Àṣà wa ń ló bá wa gbé lárugẹ. Oúnjẹ wa, ẹ jẹ́ kó di tó máa jẹ́ jíjẹ kárí ayé gbogbo. Aṣọ Yorùbá àti àwọn èdè Yorùbá kó máa jẹ́ lílò lórílẹ̀‐èdè. Ọba Kírìmísìn, ò ní tètè kú lágbára Olúwa, máa fa ìkú dẹ́gbẹ̀ra. Bó o bá jí, orin ọpẹ́ ni kó máa kọ. Igba ọdún ọdún kan ni, òjòjò kò ní sowó kí owó má lè nájà. Kábíyèsí o, ara pápá là bá ẹtù lóko, ibi gìjàgìjà ńlá ti bẹ́kùn lọ́dàn. Òjòjò ní sowó kó má nájà rárá. Kòkòkò lára ọ̀tá lé ó dọ́mọ ajígbé gbá ajé kárí nù. Gbogbo àwọn ọmọ tó o bá kó lọ sógun ló máa kó dé o. Ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Àmì ọba pẹ́, inú gbogbo ìlú á sì dùn dùn dùn. Adé á pẹ́ lórí, ìlùkẹ̀rẹ̀ á pẹ́ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ á pẹ́ lọ́rùn, bàtà àlẹ̀kẹ̀ á pẹ́ lẹ́sẹ̀ ọba wa gbẹ̀dúndún. Lágbára Elédùmarè, ẹ máa ṣogún ọdún, ẹ máa ṣọgọ́ta, ẹ máa ṣọgọ́rin, ẹ máa ṣe 100, ẹ máa tún ṣe jù bẹ́ẹ̀. Lágbára Olúwa, pẹ́pẹ́ lowú ṣe nílé àárọ̀ o. Àti ọba àti olórí àtàwọn ìjòyè ìlú àtàwọn ọmọ ọba àti gbogbo èèyàn ìlú, ìrẹ̀lẹ̀ máa bá bọ̀ o, ẹ ò ní mórí sẹ́kún. Kábíyèsí, igba ọdún ọdún kan sì ní fọ́ba, àtàlọ́ Àtàbọ̀ kì í pààyàn ẹ̀bá ọ̀nà. Àwọn kábíyèsí orí adé lógúnlógún nígbanígba náà ránṣẹ́ wá. Wọ́n ní ká kí ọba orí adé of Georgia wípé kẹ́ ẹ pẹ́pẹ́pẹ́ o, kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kẹ́ ẹ wá di adára lẹ́wà bí ọ̀sùn. Kábíyèsí, kẹ́ ẹ di ajímọ̀kóǹgbẹ bí ewé rinrin, òtútù kan kì í mú yanrìn lódò. A ò lè sọ̀rọ̀ nípa ọba orí adé ní Georgia ká má ṣe rántí bàbá àgbàlagbà ọba Akínruntán Ọlátẹ́rù Frederick, Olúgbò tìlú Gbò, ọba tó lówó bíi rẹ́rẹ́, àgbà ọba kan ní tó mú ìṣẹ̀ṣe àti àṣà Yorùbá ní kókó. Ó ṣe nílé, ó ṣe lájò, ó wáyàmì. Àwọn ọba ní kí n máa kọ́ba ọba Abímbọ́lá Balógun Akilẹ̀ ní Texas, ọ̀kan pàtàkì tó yọ tó ń ràn bí òṣùpá, ẹni tí wọ́n ń kọminú rẹ̀ tí ò kọminú wọn, ọ̀fẹ́rẹ́ ń gẹ́gẹ́gẹ́ bí ewé iná ńlọba Abímbọ́lá Balógun. Ọba Abímbọ́lá Balógun jọba ní Texas, gbogbo èèyàn ló gbọ́, ó mórúkọ Yorùbá gòkè àrà. His Royal Highness Ọba Moshood Abọ́ládé, ọba Àríwájòyè wà ní Gambia ló dúró sí. Ó ní kí n ṣe kábíyèsí rẹ wípé ìgbà ọdún ọdún kan ni, àtàlọ́ àtàbọ̀ kì í payangí ẹ̀bá ọ̀nà. His Royal Highness Ọba Adéròmú ní Paris, òun náà kọ̀wé ránṣẹ́ wá. Nínú ọba tó fẹ́ràn àṣà àtiṣe ilẹ̀ bàbá wa ni. Gbogbo wọn ni wọ́n kó sínú agbádá ọlá tí wọ́n ń bọ́ bá ṣayẹyẹ àjọ̀dún ọdún 10 ọba gorí adé, gbogbo òlú ń tòrò mìnìmìnì. His Royal Highness Ọba Saheed Ọlámilékan Ibrahim ní Ireland, ọba náà gbọ̀pá àṣẹ ìlú rán kẹ́kẹ́kẹ́. Ó bá ọba Akínrìnmísìn yọ, ó ní ìgbà ọdún ọdún kan ní fún yín lórí ọba. Ọba Ọmọbọ́lájí Ògúnkọ̀yà Oòduà Àgbádéwọ̀lú one, ọba Yorùbá ní Liberia, ara àwọn lọ́balọ́ba tó ń fẹ́ tiyín ni. Ṣé ẹ rí i pé ilẹ̀ Yorùbá ti wá gòkè àgbà pátápátá? Orúkọ ọmọ aládé ó ti wá ràn bí òòrùn. Bàbá o, kíre yín ó pọ̀ sí i, ayọ̀ á pọ̀ sí i, ilẹ̀ Yorùbá tún wá rójú. Bẹ́ẹ̀ bá ti ń dábìrà lókè òkun, ẹ máa rántí ilé bàbá yín níbi tẹ́ ẹ forúkọ wọn jọba. Ọba gorí adé, ìlú ń rọ́ kẹ́kẹ́kẹ́. Lágbára Olúwa, ẹ máa ṣe púpọ̀ nínú ìrọ̀rùn. Igba ọdún ọdún kan, òjòjò kò ní sowó kó má nájà rárá. A kì í fèrò òkú nílé aládì, àròyé kì í kúrò nílé àwọn ẹyẹ ẹ̀gà. Lágbára Elédùmarè, ọmọ ló máa bá ẹ ń gbé dalẹ́ gbẹrẹgbẹrẹ. Mo ríwèé àwọn èèyàn pàtàkì gbà, nínú wọn ni Ọlárẹ̀wájú Ọlásùnkànmí Balógun Máyégún ní France. Àwọn náà kọ̀wé wá. Ṣe é rí wípé ó yẹ kábíyèsí orí adé of Georgia kórí ó jẹ́ kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ ṣeré lórí ọba, kẹ́ ẹ kó wa jìnnà, kẹ́ ẹ kó wa délẹ̀ ìlérí, kínú gbogbo ọmọ aládé ó sì túbọ̀ dùndùndùn. Gbogbo ẹ̀yin olóyè pátápátá tẹ́ ẹ súnmọ́ ba, ẹ bọ́ ba gbìmọ̀ pọ̀, kẹ́ ẹ bọ́ ba jókòó ìtẹ̀síwájú, kórí adé ó lè túbọ̀ ṣe àṣeyọrí sí i ní àṣà, ìṣe, ẹ̀kọ́ Yorùbá kó máa lọ sókè lókè bójúmọ́ bá ti mọ́, káríre mú kí gbogbo ọmọ Yorùbá ó gòkè àgbà. Ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́ ni kẹ́ ẹ ṣe fúnra yín níbi gbogbo. Ẹ ṣàyè àgbà, ẹ múlẹ̀ yìí tó gbọ́ngbọ́ngbọ́n, ẹ rántí òwe àtàwọn jìnlẹ̀ ọ̀rọ̀ àwọn bàbá wa, ewé àtegbò àti àwọn nǹkan ṣẹ̀ǹbáyé gbogbo kó máa bẹ létòlétò. Àwọn ọ̀rọ̀ lórí rédíò, lórí tẹlifíṣàn lókè òkun kò gbọ́dọ̀ dì mẹ́rí. Ẹ máa káwọn ọmọlédè àtàṣà lẹ̀ bàbá wọn. Ẹ jẹ́ kọ́ ọmọ kékeré mọ ibi tí wọ́n ti wá, kí wọ́n mọlé bàbá wọn. Ọmọdé tó bá sọ lẹ́nu yóò sàpò ìyàkọ́. Béèyàn bá sọ oko nù, á kó sàpò ebi. Àṣà àti ṣe Yorùbá ò gbọ́dọ̀ dì mẹ́rí bí ẹ bá wà nípò. Ọba Ṣọlá Akínrìnmísìn, lágbára Ọlọ́run ọba, ẹ máa pẹ́ bí ewé àpẹ́, ẹ máa tutù lẹ́wà bí ọ̀sùn, ẹ máa di ajímákòǹgbẹ bí ewé rinrin. Ibi pàtàkì là gbé kó sí, ibi rẹ̀ là gbé àkàbà sí. Kẹ́ ẹ sọdún mọ́dún lórí ọlá, kẹ́ ẹ tún ṣe oṣù mọ́ṣù. Igúnnugún kì í kú léwe, aṣọ rẹ̀ kì í wọ́n lọ́rùn òdìdẹ̀, ẹ̀wù yìí kì í kúrò lára ẹyẹ ọ̀kín. Ẹ̀dá gbégbá ajé kárí. Bẹ́ẹ̀ bá lọ níre, kẹ́ ẹ dé níre, káwọn olórí ó ṣiṣẹ́ ẹ̀bí, kẹ́sìn ọba ó jókòó pẹ́, káàríre múdélé gbogbo wa. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún o. Kábíyèsí, ẹ̀mí á ṣe púpọ̀ púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Bákilẹ̀ ní Texas, ọmọ Balógun Ìjẹ̀bú alárẹ̀, ọmọ àfẹlẹ̀jà, ọmọ adúrúnmádé, ọmọ adúrún mùsùpàdé ẹ̀jẹ̀ àfínjú Ìjẹ̀bú tó jẹ ló fi baálé ẹ̀já pinna. Lórúkọ iléeṣẹ́ Bákíní Global Productions, àpèdè àrà. Àwa tá a sọ lọ́dún èyí, a máa sọ dọdún èyí tó ń bọ̀ tó wó tọmọ. Kọba ó pẹ́, kọba ó ṣe rere. Orí adé Georgia, ẹkùn kan ọmọ ẹ̀kan ní ìlẹ̀kẹ̀ á pẹ́, eré àsùn wá bọ̀.